Ìsánlú-Ìsìn nípínlẹ̀ Kwara, àwọn ajínigbé fòkúta fọ́ orí ọlọ́dẹ, ọdẹ mìíràn di àwátì, orí sì kó àwọn 16 míì yọ. Bó ló ṣe jẹ́? Ẹ wá gbọ́. Ìpèníjà ọ̀rọ̀ ààbò nílùú Ìsánlú-Ìsìn nípínlẹ̀ Kwara kì í ṣe èyí tó jẹ́ àjòjì mọ́ o. Pẹ̀lú bí ìròyìn ọṣẹ́ táwọn ajínigbé ń ṣe lágbègbè náà ti tàn káàkiri àgbáyé báyìí. Láìpẹ́ yìí ni àwọn ọdẹ agbègbè náà fọ́n sí ojú pópó láti ṣe ìfẹ̀hónú hàn tako bí ìjínigbé ṣe ń di lemọ́lemọ́ ní agbègbè náà. Nígbà tí iléeṣẹ́ ìròyìn kàn síbẹ̀ láti wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí àwọn ọlọ́dẹ agbègbè náà, pàápàá jùlọ pẹ̀lú bí wọ́n ṣe kẹ́fín ibi tí àwọn oníṣẹ́ ibi náà fi ń ṣe bùbá, tí wọ́n sì ṣígun lọ síbẹ̀. Wọ́n rí i pé àwọn ajínigbé náà ní ibùba kan eléyìí tí wọ́n ń lò. Olóde ìlú Ìsánlú-Ìsìn, Ọ̀gbẹ́ni Sunday Awoẹyọ ṣàlàyé pé àwọn ajínigbé náà ṣínà bábú àwọn, tí àwọn ọlọ́dẹ náà sì tún ń dà á padà sáwọn ajínigbé ọ̀hún. Níbi tí wọ́n ti ń sáré láti yẹra fún àwọn ìbọn atamátàsé tí àwọn ajínigbé náà ń lò, làwọn méjì nínú àwọn ọdẹ náà ti sọnù o. Ọ̀gbẹ́ni Awoẹyọ ṣàlàyé pé nígbà tí wọ́n padà wá àwọn méjèèjì náà lọ, wọ́n bá òkú ọ̀kan níbi tí wọ́n ti fi òkúta fọ́ ọ lórí, ṣùgbọ́n wọn kò tí ì rí ẹnì kejì di àkókò yìí. Àwọn mọ̀lẹ́bí àwọn ọdẹ méjèèjì yìí ni wọ́n ti ń ké gbàjarè sí ìjọba pé kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ náà o. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ sì kú ojú lọ́nà òré ìgbéléwò eléyìí tó ń bọ̀ lórí ìkànnì Jígí Alára, èyí tí a pe àkọlé rẹ̀ ní ìlú ìlú ọlágbára o. Ẹ kú ojú lọ́nà.
Òrìṣà nílùú o, òrìṣà nílùú, ẹ má fojú di àgbàlú o. Òrìṣà nílùú o, sinimá titun ìlú ó ti jáde wà lórí YouTube.
Ìkànnì Jígí Alára TV 24 lẹ ó ti rí wo àwòtúnwò ní iṣẹ́ ńlá ni.
Sinimá titun ìlú multi-billion naira project lè yóò lágbára. Òrìṣà ni lóòótọ́ mo gbà. Gudugudu kì í sọjọ́ gbà tó ṣàwòrán gidi. Ìlú ní ṣàtọ́kùn eégún, ìlú ní ṣàtọ́kùn ṣá. Ìlú ṣe ìlú lójú lásán ẹ̀sọ́ máa yàn àgàlù ìlú dókò fọ́ agbára.
Kí ló máa ń ṣe é gan-an? O lè ṣe aláìṣépè fún èèyàn ni.
Wọ́n ló dúró lóko, ọbẹ̀rẹ̀ lóko, ọbẹ̀rẹ̀ ìdíje àkókò lójúde òkú adébáfún àgànà àgànà tí ó dolóko láì bá tán.
Ìlú agbára gba sinimá tó gbàgbàdà búyọ tó gbàgbàdà gbà. Ó fún lòlù láfojú, ó yà pẹ́rẹ́gẹ́dẹ́. Ìwọ̀nba ni yẹn ń gbóná mọ́ láì ṣọ́ka. Olówó ayé ẹ̀rọ ra lànà kókó fẹ́fẹ́. Ayé ọmọ tìbí ọmọ mú wa ni o. Sinimá titun ìlú. Ká tó parí ẹ̀ ní location ojú rí tó. Ẹ̀gá tá a sọ fún yẹ. Owó gbowó la ná lórí ẹ̀. Adéọmọ Adéọmọ Bankole. Aláṣẹ àtúndarí iléeṣẹ́ Jígí Alára ẹlẹ́ẹ̀kẹrìnlélógún ni executive producer pẹ̀lú co-producer Yèyé Rosodika. Níyà Adédayọ̀ H pẹ̀lú Adébáyọ̀ Jẹ̀lílì Piccolo ló direct yẹ. Starring Akin Lewis, Yèyé Rosodika, Taofik Adéwálé Dìgbòlùjà, Babátúndé Báńgbọ́dẹ Fọ́kọ̀kọ̀, Taofik Salami Mọ̀ndúsì, Òkìkí Ọ̀sìnjọ́mọ́lẹ̀, Ìyákú Ègbé, John Odika, Ológbòjò, Mòròmúbọ̀làwà, Tọwọ́ ń dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbẹ̀ àkọlé ẹ̀ ní ìlú subtitled in English. Apá kìíní ẹ̀ máa jáde kásàgbà sórí YouTube lọ́jọ́ Wednesday September 24 ọdún yìí. Nígbà tí apá kejì ẹ̀ máa jáde lọ́jọ́ Friday October 24 ọdún yìí bákan náà. Ẹ̀kúnkún mẹ́ni tẹ̀ ní ìkànnì Jígí Alára 24/Prison 24 TV. Ilé ara nílé Jígí Alára. Ojúmọ́ kan ara kan ni gbogbo bá a ṣe ń jí dára. Ara ara la fi ń ṣe. Sinimá titun ìlú lélẹ́yìí o. Ẹ subscribe sórí Jígí Alára 24 kẹrìnrán wò. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúwò ni ẹ gbà bẹ́ẹ̀.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.